Ẹ̀yin tèmi, ṣe wà pa. Ọmọ ìyá mi ò lọ sọ́jà, ó lọ ra pọ̀nmọ́. Pọ̀nmọ́ yẹn wà rà dé, ó wá fọ pọ̀nmọ́ yẹn dáadáa, àmọ́ ó lọ ta tó make sense, ó yá ata gidi, ó yé ata tó make sense mọ́, ata yẹn dùn dáadáa. Àmọ́ pọ̀nmọ́ tó rà tó sè, pọ̀nmọ́ yẹn gangan fúnra rẹ̀ ó ń pa òkúta. Ó wá gbé fún boyfriend àbọ̀kọ ẹ̀, ó ní kó jẹ́. Ìgbà tó gbé yín lé, wá pa òkúta ń bẹ̀. Tó gbọ́kùnrin tó mọ taste ni, agbélẹ̀ ni, á gbàgbé pé ata yẹn dùn, agbélẹ̀ ni. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ pẹ̀lú mi tó kọ́ máa ń jẹ oúnjẹ ní àwọn, ó lè jẹ́ bẹ́ẹ̀ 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 náà dẹ̀ ni. So bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe rí fún obìnrin tó ń lo káyámátá, àmọ́ tó tún bí tó fẹ́ fi káyámátá sí, tó tún bẹ́ẹ̀ ṣe, tó tún abẹ́ ṣe. Obìnrin mi tó bá yàtọ̀ báyìí, ẹ̀rọ abá yẹn sá lọ ni. Kò sí nǹkan tó ní ká bẹ́ẹ̀ máa rùn. Tó bá tẹ̀lé bọ́ tí abẹ́ bá rùn lóòótọ́, ó ní àwọn nǹkan tó lè lò sí tó máa make sense. Ìwọ náà gbọ́gbọ́ ẹ̀ kó rí abẹ́ gbọ́dọ̀ ní tì ní kó máa tó bá ti tọ̀ fún abẹ́ ẹ̀, fún abẹ́ ẹ̀. Tó bá dé ìyàgbẹ́ náà, make sure pé fún mi tó pọ̀ fọ̀ dí dáadáa. Ìdí ilé ìgbẹ́ gan máa ń rùn dé ojú òbò, ó gbọ́dọ̀ fòbò ẹ dáadáa kó make sense. Ìyẹn ni pé ó fọ pọ̀nmọ́ ẹ̀, pọ̀nmọ́ ẹ̀ make sense, pọ̀nmọ́ ẹ̀ dá ṣákáṣákáṣáká. Ó wá fata síbẹ̀, tó wá fún káyámátá sí i, nípò fata rẹ́súrẹ́sú òfin síbẹ̀, ṣùgbọ́n normal normal pọ̀nmọ́ sweet. Nǹkan tí mò ń sọ fún yín nìyẹn. Ẹ wáyé kí wọ́n já yẹn sí nǹkan kan. Àwọn ọkùnrin ló ń bòbò obìnrin jẹ́ o. Ẹ máa róbìnrin mi, òbò ẹ ti máa wọjọ báyìí, kò sí nǹkan mi tó ń bòbò ẹ jẹ́. Àwọn ọkùnrin ló ń bòbò jẹ́. My next video, máa sọ báwọn ọkùnrin ṣe ń bòbò jẹ́, máa sọ fún ẹ kó lè tó máa tó kọ́ láti bẹ́ẹ̀ máa bẹ́ẹ̀ ṣe irú eré bẹ́ẹ̀ yẹn. Wàá sọ pé mi ò ṣe irú eré bẹ́ẹ̀ yẹn, gbogbo eré bẹ́ẹ̀ yẹn máa ń bòbò jẹ́ ni. Àwọn eré kan wà tó máa ń bòbò jẹ́. Máa já yín sí my next video. Ẹ máa tẹ̀lé mi, kí mi náà máa tẹ̀lé yín. Mo nífẹ̀ẹ́ yẹn náà nífẹ̀ẹ́ tèmi ni. Kájọ máa ṣe kí ni, kájọ máa kọ́ ọmọ lùbọ̀.